Àlàáfíà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí. Ní àfẹ̀mọ́júmọ́ yìí, ìmísí tí a tún gbà lábala ìmọ̀ràn, òun náà ni ìrìn àjò ẹ̀dá. Ìrìn àjò ẹ̀dá láyé, ọba mi òkè, ẹlẹ́dàá gbogbo, adẹ́dàá ṣẹ̀dá nìkan ló yé. Ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó bá dé, ibi tó parí ìrìn àjò sí, ohun tó kò lè ṣàìlà kọjá láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀pọ̀ ìgbà àwa ẹ̀dá ènìyàn á máa sọ ohun tí ò yé wa. Ìbá ti rí báyìí, ìbá ti ṣe báyìí, lágbájá ìbá ṣe báyìí, kánú ṣe báyìí ni. Ẹ já wò ìrìn àjò bàbá wa Ábúráhámù. Ìgbà Ọlọ́run pè jáde, ẹ wo àwọn orílẹ̀-èdè tó ti kọ́kọ́ dé, tó ti ṣàtìpó káàkiri, ẹ wo àwọn ìlà kọjá. Bó o bá ṣe pa kà nínú ìwé mímọ́, bó bá jẹ́ níbọ̀ wa ni onírúurú ohun láòwí. Ẹni tọ́lọ́run dédé pè jáde kò mọ bí ó ń lọ, láti ó tibì kan débì kan, orílẹ̀-èdè kan débì kan, pẹ̀lú àwọn ìlà kọjá tó ní agbára àtàwọn ìrírí ńlá. Ẹ jẹ́ wo bàbá wa Dáfídì, jẹ́jẹ́ ló wà límọ̀jèsì tó ń da ẹran fún bàbá rẹ̀, tó wọn Ọlọ́run warí pé mo ti rẹ́ni bí inú mi. Ìrètí òun fún rẹ̀ bó bá já wa náà ni wípé ẹ gbọ́ tí wọ́n ti fòrò yan nǹkan mọ ọ̀rọ̀ sọ̀mù ni, ṣùgbọ́n gbà yẹn ló ṣẹ̀ wọnú agbami ogun lọ. Ó fa má sunlé lẹ́sẹ̀, òun fún rẹ̀ ṣàṣìṣe onírúurú ogun àti ìdojúkọ, ṣùgbọ́n níkẹyìn ńkọ́, nítorí pé ó jẹ́tù Ọlọ́run ni. Ìgbà tí ó tiẹ̀ fẹ́ jàjàbọ́ lọ́wọ́ Sọ́ọ̀lù olórí ogun, olórí ọ̀tá, èṣe ló wò pé ibì kan tó yẹ kóun sá pamọ́ sí kíkú má bàa róun pa náà ni kóun fẹ́ kọ́ lọ sínú àgọ́ àwọn ọ̀tá ọ̀tá òun. Òun ló pọ̀ lórí ogun àwọn Gáàtì. Gáàtì náà níbi tó wá sá lọ fún ààbò kó tó di pé ó bọ́ lọ́wọ́ Sọ́ọ̀lù títí kú fi pa Sọ́ọ̀lù olórí ogun, olórí ọ̀tá. Ẹ jẹ́ ká wo Jákọ́bù. Ẹ wo bí ìrìn àjò tiẹ̀ náà ṣe rí láti inú oyún wá làsọtẹ́lẹ̀ ti gbè lẹ́sẹ̀ pọ́lọ́ ń fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n ẹni tọ́lọ́ ń fẹ́ràn gbò dáyé, ó ní láti sá kúò nílé náà. Nínú sísá kúò nílé náà ló má ti ṣe àbápàdé oríire, ló ti kẹ́rùkẹ́rù láya lọ́mọ. Ẹ ti ẹ̀ wò wọ́n pọ̀ ya rẹ̀ dà lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ á wo ìyá wa Líà. Líà ó fẹ́ mọ̀ sí ẹ̀ kọ́ mọ́ àwọn tó ń sọ ọmọ wọn lórúkọ yẹn bí ò bá ṣe tẹ ọmọbìnrin kan tá a gbọ́ láìpẹ́. Líà, Líà, Líà kò ṣókọ tó kọ́ mọ́ Rákẹ́lì gan ló fẹ́ pọ̀ jù. Richel, Richel, Richel. Kí là ń sọ ni pé Líà wọn ní kò rẹwà ení, ṣùgbọ́n nítorí pé àwọn òbí wọn wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, òun gangan ló di ìyàwó àkọ́fẹ́ fún Jákọ́bù. Òun gan sì ní ìbùkún Ọlọ́run àti májẹ̀mú wà lórí ẹ. Má má gbàgbé, Líà yìí la máa ṣe sí ibojì ìdílé. Rákẹ́lì ò wọ ibojì ìdílé sùn. Líà yìí nìkan ló bí ọmọ mẹ́fà, tó fọ́ ọmọbìnrin kan lé nínú àwọn baba 12, the 12 patriarchs, mẹ́fà nínú ẹ̀ ní ti Líà. Rákẹ́lì mú méjì, àwọn ọmọ ọ̀dọ̀ méjì náà pín yòókù mọ̀wọ́. Òun tó wá fọbalẹ̀, ó fọmọbìnrin kan lé Diana, ẹni tí inú Ọlọ́run yọ sí. Ṣùgbọ́n níwòye tiwa, a mọ̀ pé Jákọ́bù ò fẹ́ràn Líà, ẹni tọ́kàn ẹ̀ fẹ́ gangan òun ni Rákẹ́lì. Ṣùgbọ́n ẹwọ ẹni tí bùkún Ọlọ́run wà lórí àti májẹ̀mú nínú ìdílé Líà yìí láti wá bí Júdà. Títóbi Ọlọ́run, ìrìn àjò ẹ̀dá láyé bí kò lè ṣàìjẹ́. Gbogbo wa ló jẹ́ pé gbà wọ́n bí wa sókè pẹ̀, gbogbo ọmọ kankan ti yànnà náà, tí n bá kàwé, tí n bá ṣòwò, tí n bá ṣe báyìí, kí n tó ṣe báyìí, màá ti níwèé, màá ti ní mọ́tò, màá ti ní ilé lọ́wọ́, kí n tó fẹ́yàwó rárá, kí n tó bímọ, kí n lè máa fi mọ́tò gbọ́mọ kiri, kí n lè wà nílé ara mi. Ṣùgbọ́n rírò ń tèèyàn, ọba mi òkè ẹ̀ẹ́dẹ́ẹ̀dá ṣẹ̀dá ló ní mímú ṣeun gbogbo lọ́wọ́. Ẹjá wo Naomi. Ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ onírúurú nípa rẹ̀ pé kò ní faradà òun àtọkọ ẹ̀, ọkọ ẹ̀ gan wọ́n tilẹ̀ ń bójú wípé òyàn mú nílùú wọn, wọn láforítì, wọn gborílẹ̀-èdè mìíràn lọ. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Ní jíjẹ́ bá ṣe kó jáde kó ní orílẹ̀-èdè wọn kó lọ sórílẹ̀-èdè ibòmíì kí wọ́n fẹ́ Rúùtù, báwo ni ìrìn àjò wọn ṣe lọ́pọ̀ mọ́ ìrìn àjò Rúùtù tá ó fi rí pé Rúùtù jẹ́ni tó láforítì, tó lè forítì báyọ̀ ọkọ rẹ̀ wálé? Torí tó bá jẹ́ pé Rúùtù ló tàtàkùrò tó wọ́n fẹ́ wá sórílẹ̀-èdè wọn, a ò ní mọrú àforítì tí Rúùtù ní pé lẹ́yìn ìgbà tí ó lọ́kọ mọ́ yóò bá ọkọ ẹ̀ wálé. Ẹ̀ ó lè dúró ẹ̀ orin ìṣẹ̀lẹ̀ yẹn lè má tó bó ṣe rí lọ́kàn wa. Ọlọ́run mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi Olúwa wá wá sáyé, àwọn ohun tó ń sọ náà ní ìfẹ́. Ìfẹ́ kì í fẹ́, ìfẹ́ kì í ṣe lára, ìfẹ́ kì í wá ìṣubú tàbí ibi ọmọnìkejì. Ìfẹ́ a máa nípamọ́ra, máa nífaradà. Ìrìn àjò ẹ̀dá láyé ó fi hàn pé bí àṣeyọrí ó bá wà, a nílò láti bẹ̀rù Ọlọ́run, kí ẹ̀mí Ọlọ́run wà nínú wa. Àwa sọ pé lára àwọn èso ẹ̀mí Ọlọ́run ó tí ń gbénú èèyàn tá a fi mọ̀ náà ní ìfẹ́. Bí ìfẹ́ bá wà ń bẹ nínú rẹ, kò sí bí ohun tí n kò rí. Ìfẹ́ a máa ní faradà, ìfẹ́ ò ní pẹ̀gàn, ìfẹ́ ò ní wá ìbànújẹ́ àbíbí ọmọnìkejì, kò ní sọ̀rọ̀ ẹ̀yìn. Ìfẹ́ Ọlọ́run, bí ìrìn àjò ẹ̀dá ó bá ṣàṣeyọrí, a nílò ìfẹ́. Jóòbù ó mà ní làkọjá tiẹ̀ o, Líyà ó ní làkọjá tirẹ̀, Sámsónì alágbára ká tó bí láti sọ tẹ́lẹ̀ nípa rẹ̀ àwọn tí ó ṣe tí ò gbọ́dọ̀ ṣe, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ gan ló bẹ̀rẹ̀ sí ní rawọ́lé, ní ń jẹ kiri, ní ń ṣe kiri. Ọlọ́run rí, Ọlọ́run ò bínú sí, kò gbàgbára lọ́wọ́ rẹ̀ àgbà tó tó ṣàṣe kan. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, irú ọmọ Ísírẹ́lì wọn ò gbọ́dọ̀ fẹ́nu ẹ̀yà míì àtàwọn èèwọ̀ mìíràn. Ṣùgbọ́n ẹ wá wò, nínú ẹ̀yà mìíràn yẹn gan ló ti ráyò ìyàwó lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì kò rí nínú ọmọ ilé Ísírẹ́lì tó lè fẹ́. Ṣùgbọ́n a kọ́ wípé ọwọ́ Olúwa ni láti fi gbẹ̀san lára àwọn ọ̀tá Olúwa. Kí lẹnìkan ńlá kọjá tí wọ́n pẹ̀ gan rẹ̀? Ẹ àìròyún ní rẹ̀ torí kinní kan ni, àìníṣẹ́ lọ́wọ́ rẹ̀ torí kinní kan ni, ilé rẹ̀ tó ṣe kinní kan torí kinní kan ni, àwọn ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ torí kinní kan ni. Èwo ń tiẹ̀? Bí ní àjò ẹ̀dá láyé yóò ṣe rí ni yóò rí. Gbogbo wa, olúkálukú abitiẹ̀ lára àrítẹnimọ̀ wí fapá bàtà bó tiẹ̀ mọ́lẹ̀. Ibi ó ti ń gbájúmọ́rọ̀ lọ́rọ̀, ogun ayé tiẹ̀ gan wà ń kọ̀rọ̀ tó daṣọ bò. Kí ló dé? Ìwọ tó fẹ́ yọ ìrùnrún igi lójú ọmọ ẹlòmíràn, ìtí ó gbéra bàtà tí ń bẹ lójú rẹ̀ ń kọ́. Gbọ́ mi, ọ̀tọ̀ ni pé o fẹ́ ràn yàn lọ́wọ́, ọ̀tọ̀ ni pé o ń pẹ́ gàn, ọ̀tọ̀ ní béèrè láti mọ̀ gbéròyìn tí ò da kiri nípa ènìyàn. Má gbàgbé o, ìwé Àìsáyà orí 33 ẹsẹ̀ 1 tó sọ o, kíyèsára, kíyèsára fúru tó ń ṣe o. Ìgbà tó bá ń ṣe, ńgbà tẹ̀sán ó bá dé, àtúbọ̀tán bẹ̀rù. Má gbégi ègúnlẹ̀ fáwọn ọmọ àtìdílé rẹ̀, má kó bára rẹ̀ jọ, mo bì ọ́ ni. Ìrìn àjò rẹ̀, ìwọ tó sì rò pé à ká ní mo mọ̀ mi bá ti ṣe báyìí, ó yẹ ti ṣe báyìí, ìwọ kọ́ lọ́lọ́run ò dára rẹ̀, ó ti ṣe àṣìṣe. Má wà dúró lórí ìgbéraga àbí táwọn èèyàn ó wí rárá. Bó ti mọ ohun tó tọ́, èyí tó dára ni pé gbègbè sí akọni, gbègbè sí ọ̀tún, pátá àwọn ẹlẹ́gàntì pàtẹ ẹnikẹ́ni ti bẹ̀rẹ̀ sí ní gbègbè sí ọ̀tún, kó o sì rìn lójú ọ̀nà ẹ̀. Bọ́ bá lọ́wọ́ ẹ ẹgbà wọn bí mi, ẹgbà wọn ṣe gbá báyìí ni wọ́n bí mi sínú, àbí bàbá mi ni ìyá mi tó dó lórí ìyẹn. Ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ o, ibi ó bá parí sí òun ló mọ́ràn o. Nítorí náà, orí ọ̀fẹ́ náà ń rọ̀ lónìí, ó ń rọ̀ ọ́, kò ì pẹ́jù. Bí ní àjò ẹ̀dá ó ṣe rí nípa àwọn àṣìṣe tó ti ṣe tì, ẹ̀kọ́ ló fi ń kọ́ ọ. Gbogbo àwọn nǹkan tó ti là kọjá yẹn, ó ti fi kún ìrírí rẹ ní ayé. Àwọn ibi tó ti rìn sí, ó ti fi kún ìrírí rẹ ní ayé. Ṣùgbọ́n wọ́n ò tí ì ṣàṣìṣe kan. Lákàkà gbìyànjú kó o má wàá lọ mọ̀ọ́mọ̀ wá lọ ṣàṣìṣe nípa àfarawé tó ṣègbè lágbájá ṣe tàmẹ̀dó ṣe mí náà, ó gbìyànjú ẹ̀, ó lè má bá ìṣẹ̀dá rẹ̀ mu, ó lè má ní í ṣe pẹ̀lú ìrìn àjò ayé tiẹ̀, torí bọ́lá ṣe ń kọ script ilé ayé ẹnì kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Jọ̀wọ́, mo bẹ̀ ọ́, o ò tí ì ṣe àṣìṣe, o ò sì fẹ́ ṣe àṣìṣe. Ohun tó dára ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà ń fẹ́ àdúrà. Èmi ń rọ̀ tètè tẹ́ pẹlẹ mú àdúrà. Bọ́bọ́ wá jẹ́ kó ń gbàdúrà, ò ń ṣọ́ra, nǹkan kan nínú àwọn tí èèyàn ò lérò tí wàá ń ṣẹlẹ̀. Ẹ kì í ṣẹ̀bi rẹ̀, ìwọ ti ṣe gbogbo ìgbésẹ̀ tó yẹ kó o gbé. Ẹ o, ẹni tó gbálẹ̀ nílé, o tún padà débi o bá yàn nílẹ̀, o tún tún gbá. Kì í ṣẹ̀bi rẹ̀, Ọlọ́run mọ̀ sí i. Bójú ọ̀tá ló gbé wá, bójú èèyàn ni, bójú àṣìṣe ẹnìkan ló gbé wá, ìyẹn ò kàn ọ́. Tìyẹ ni pé má jẹ́ kó sú ọ ní rere ṣe.
Nítorí pé bí a kò bá káàárẹ̀, lọ́jọ́ kan a ó kó èrè rẹ̀. Ó dá mi lójú, ọjọ́ kan ọjọ́ kan ó kéré. Wọ Abrahamu nínú gbogbo ìlàkọjá rẹ̀, ó má dàpẹrẹ ìgbàgbọ́ fún gbogbo ayé lẹ́nìí. Má jẹ́ ń tàn, Abraham blessings are mine. Ta nínú wa ló lè gbàdúrà kó ní làkọjá? Káti ẹ̀ gbàgbé tọmọ tó jẹ́ pé late hour ló padà lọ́mọ, age 100, nígbà bàbá ti dógbó tán. Èèó, bọ́ ọ bá fi pé 70 kan tó rọmọ bí, ìrètí ti sọnù. To now talk of 100. Èèó, ẹ dá mi lóhùn, mo bẹ̀ wá, ẹ̀já ní faradà, ẹ̀já nígbàgbọ́. Kí là ń pè nígbàgbọ́ gan-an? Èèó, ó yẹ kó ti yé eyín jù mí lọ. Ẹ mo gbàgbọ́ pé màá jàmàlà lálẹ́, mo gbàgbọ́ pé wọ́n á gbé ₦10 million wá fún mi. Ìyẹn kọ́ ní ìgbàgbọ́ o. Ìgbàgbọ́ nínú ẹni tá à ń bá rìn pé ó ṣe o, kò ṣe o, bíi tàwọn Hébérù mẹ́ta. Wọ́n gbàgbọ́ nínú ẹni tá à ń bá rìn pé ọ̀hún kú gbọ́ rí pé èèyàn wọnú náà jáde. Ṣùgbọ́n ní tàwa o, bó bá gbà wá déédéé, bí ó sì gbà wá, àwọn láwọn mọ tẹ̀lé fẹ́ rẹ̀ láwọn mọ ṣe, nítorí pé wọ́n mọ ẹni tí wọ́n gbàgbọ́. Lóde òní, àwa gbàgbọ́ nínú Kristi, ọ̀rọ̀ Ọlọ́run, Jésù Kristi, ọmọ Ọlọ́run. Bíbélì wípé láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run gan-an ni ọ̀rọ̀ náà. Nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Kó yí ọ dájú, kò sì sóhun kan tá a dá tí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹni ní ìgbà pípẹ́ tó ti fi àwọn ènìyàn sílẹ̀ láti máa rìn ọ̀nà ara wọn, ṣùgbọ́n nísinsìnyí rán Kristi, àròlé ohun gbogbo, ọ̀rọ̀ Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, ẹni tó mọnú Ọlọ́run. Bó o bá fẹ́ mọnú mi bí mo ṣe jókòó yìí, ìyàwó mi lè ròyìn, kò lè dàbí ọmọ mi lè ròyìn, ọ̀rẹ́ mi lè ròyìn, ọ̀gá mi, ọmọọṣẹ́ mi lè ròyìn, arákùnrin, ẹnikẹ́ni lè ròyìn mi fún ọ. Ṣùgbọ́n tó o bá gbọ́ lẹ́nu tèmi nípasẹ̀ ọ̀rọ̀ mi, yálà ìta kọ sílẹ̀ tí mo fọwọ́ mi kọ, tàbí téèyàn bá mi kọ tí mo dictate, tàbí tí mo ń sọ jáde rọ̀ báyìí, òun gangan ni confirm. Kí ni mò ń sọ ni wípé Ọlọ́run ti wò ó, ti rán onírúurú wòlíì, àwọn ikọ̀, àwọn ènìyàn, wọ́n ti sọ nípa Ọlọ́run ní gbogbo ọ̀nà tó gbàyé wọn tó jòtítọ́ nípa ìmísí àti àṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n láti fi òtélé, láti fìdí ọ̀rọ̀ múlẹ̀, láti má ní kúnnúkú ọ̀nú, Ọlọ́run wá rán ọ̀rọ̀ rẹ̀ gangan tí ń ṣe Jésù Kristi, bó ti wà ní àkọsílẹ̀ ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló wá wá lárí bí ògo ọmọ bíbí kan ṣoṣo tó wà nínú ara, tó finú bàbá hàn wá, ká lè mọ ẹni tí Ọlọ́run jẹ́, ètò Ọlọ́run, àkókáyà Ọlọ́run, ìfẹ́ rẹ̀ fún aráyé àti ibi tó ń gbogbo yóò ṣe jẹ́. Ṣùgbọ́n ojú ń káwé ènìyàn, a fẹ́ tètè rèsì ìdánwò, a fẹ́ mọ kílèsì ìdánwò kí ó tó di pé àkókò ìdánwò parí. Rárá o. Ọmọ tí wọ́n gbéṣẹ́ fún tó lọ ń wá ń sàlẹ̀yìn ara rẹ̀ ló ń tàn jẹ́, ló ń ṣe gbajúmọ̀ṣẹ́ tó ń ṣe. Wọ́n ti kọ́ ìdánwò tán, ìyókù kù sọ́wọ́ rẹ̀. Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run, òun ni amọ̀nà ìbẹ̀lẹ̀, àárín àti òpin gbogbo. Gbẹ́kẹ̀lé, gbàdúrà sí i, túmọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yìí ni ó ràn lọ́wọ́, òní compass àti bíárìn fún wa láti mọ ohun tá a ṣe. Gbọ́ mi, bó ti ń kó gbàdúrà tó gbàgbọ́ gbàgbọ́, ogun gbọ́dọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ sọ kankan fún ìjọ tó bá ti ké pe Jésù, tó ti rin ọ̀nà ìjọ ìlọ̀tà bẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé ìjọ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan rẹ̀ ṣèjọ́ ìlógún dé, o di camp kó nu camp èṣù, o bọ́ sínú camp Ọlọ́run. Wálé èṣù ò ní gbógun. Ọlọ́run ìgbógun ti yan, ṣùgbọ́n èṣù ní gbógun, òun lólùfisùn ara ó wá níyà ń bẹ̀rẹ̀ ogun bẹ́ẹ̀. Ṣùgbọ́n alábùkún fún ni Olúwa tí kì yóò jẹ́ ká dán ìwà àtẹ̀mí wò ju bí ìgbàgbọ́ wa ṣe mọ́ lọ. Gbọ́ pé kò ní ṣàìsí ìdánwò, irọ́ ló pa, irọ́ mo pa. Ìdánwò ó wà, ogun ó wà, ìdojú ó kọ́ ó kọ́ wà fún ìdánwò bí okùn ìfẹ́ tó so wá pọ̀ mọ́ ogun ọ̀run. Ara àwọn tá a kò lè ṣàìlà kọjá nínú ìrìn àjò ayé ni ìdánwò, ogun, ìdojúkọ. Ṣùgbọ́n nígbà tí Kristi balógun wa wá ti wà níwájú ogun, òun la jagun ṣẹ́gun, ránmọ́níṣẹ́ fàyà tí òun náà ti jà, Sátánì dánwò, ó borí. Ìwọ náà lè borí, gbẹ́kẹ̀lé nínú ìrìn àjò rẹ láyé. Mo sì gbàdúrà wípé Ọlọ́run ẹni tó bá wọn ti gbá nìrí tí wọ́n bí ogun ti le tó fún Dáfídì, tí gbogbo rẹ̀ rújú tó mú ìdààmú àti ẹkún wá fún àwọn tìgbàanì Ábúráhámù, Jákọ́bù, Jóòbù, Líà, Naomi, Rúùtù, níkẹyìn wọn kọrin ìṣẹ́gun, wọn di àpẹẹrẹ tí àwọn ènìyàn fi ń gbàdúrà.
Mo gbàdúrà, ìrìn àjò rẹ yóò mú ayọ̀ wá. Adùn ní gbẹ̀yìn ewúro ni Yorùbá ń wí. Lọ gbo ewúro, bó o bá jẹ́, adùn ní gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n lọ wàsálà bó ṣe dùn tó lẹ́nu, béèyàn bá mumi sí ń kẹyìn, ó ti mọ tí ó gbẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n ewúro kò dùn gbé mu, ṣùgbọ́n gbẹ̀yìn adùn ni. Ṣúgà dùn mu, ṣùgbọ́n béèyàn bá jẹ́ lájẹjù, ìgbẹ̀yìn ẹ̀ mọ tó ń kẹ́yìn. Mo gbàdúrà, ìtàn ayé rẹ, ìrìn àjò ìwọ àtèmi, adùn ni ó gbẹ̀yìn rẹ̀. Ìrìn àjò, mọ́ gbàgbé, ẹ̀san wà. Ṣùgbọ́n ohunkóhun tó ń kó là kọjá, tó bá ti yẹra rẹ wò, tó ń ṣàfọwọ́fà, tó ń ṣe ẹ̀san ló ń kó, ní sùúrù di Ọlọ́run, gbàgbọ́ nínú Ọlọ́run, ìgbẹ̀yìn adùn, ìrìn àjò rẹ á padà yọrí sáyọ̀. Mọ́ ṣàtótónu, mọ́ gbàdúrà, mọ́ nírètí, mọ́ ṣe rere, mọ́ sọ̀wà rere nù, mọ́ tìtorí rẹ̀ pa ìwàdà sí burúkú, torí tí Sátánì fẹ́ kó ṣe náà ló fẹ́ sọ ọ́ dìdì bàjẹ́. Ó fẹ́ kó pàwàdà, ó fẹ́ kó di búburú, ó fẹ́ kó sọ̀rọ̀ òdì sọ́lọ́run, ó fẹ́ dán ọ wò kó o lè bú Ọlọ́run. Èèó, gbogbo ọ̀nà ni ó fẹ́ da ọ̀nà rú. Ògo kan wà, ẹni bá lógo ló ń lógo. Ògo yẹn ló fẹ́ gbà dànù nípa ìdánwò. Ó fẹ́ òṣì sọ kó o sì wí, kó o bú Ọlọ́run, kó o kó nínú ìfẹ́ Ọlọ́run ló ṣe ń gbé ogun yẹn wá. Àṣìṣe tó ń ṣe kì í ṣe ìwọ. Bó o bá lè gbàdúrà, mo gbàdúrà, ìṣẹ́gun rẹ yóò dájú. Ọlọ́run ẹni tó ran àwọn tìgbani lọ́wọ́, Joseph gbàdúrà gbàdúrà títí tó fi wọnú ògo. Àwọn orógòdògòrú gbógo ti ògo rẹ̀, wọ́n gbógun ti ìrìn àjò rẹ̀, wọ́n fẹ́ dàrú. Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ń ṣe náà, ó tún wá mú ìlérí Ọlọ́run ṣẹ. Mo gbàdúrà, gbogbo ohun tí ọ̀tá ń ṣe, gbogbo tí àwọn ẹni bí ń ṣe lórí ayé ìwọ àti èmi láti da ìrìn àjò wa rú, mo gbàdúrà, yóò mú ìrìn àjò ìṣerere, ìbújáde ògo wa yá ní kankan ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Gbogbo irinṣẹ́ tí ọ̀tá ń lò lórí ògo ayé rẹ, lórí ògo ayé mi, lórí ìrìn àjò ayé rẹ, lórí ìrìn àjò ayé mi, mo gbàdúrà, yóò ṣiṣẹ́ fún ire wa, yóò ṣiṣẹ́ fún ìbújáde ògo, yóò ṣiṣẹ́ fún ìyàkọ́kán ìmísí àti ìmúṣẹ àyànmọ́ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Mo gbàdúrà, agbára tó nílò, tí mo nílò, orí ọ̀fẹ́, ipá, ìtọ́ni àti ìrànwọ́ àtòkè wá, ìpèsè fún ìrìn àjò ayé wa láti ṣàṣeyọrí, láti parí rẹ̀ sí ọ̀dọ̀ ẹni tí ó pè wá, kárí ojú rẹ̀ ní kẹyìn, lórúkọ Jésù, Olúwa yóò fi fún wa. Agbára ẹ̀jẹ̀ Jésù kó pa àṣìṣe ẹnìkọ̀ọ̀kan rẹ wá. Mo gbàdúrà, àṣìṣe wa kó di àrà, kó di àrà, kó di ògo. Ẹ̀gàn kó kú, ògo kó rọ́pò ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àlàáfíà fún ọkàn rẹ ní orúkọ Jésù Kristi Olúwa.